Ọmọ violence, kí ló gbójúlé tó fi ń ṣe bí ọlọ́ba? Ẹ̀ṣẹ̀ ò pànìyàn lójú ẹ̀rí. Ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ o, ẹ̀ṣẹ̀ o, ẹ̀ṣẹ̀ máa mi pànìyàn o. Ó ṣẹ́ ní àwùgán ọmọ violence, ó kàmákàsì gan. Ó mú nígà yẹn nínú àbà tó yẹ pé olórí oko àbà kan lòun náà, ó wá ń so mọ́lẹ̀, ó ń dọ̀tí ẹ̀ lójú àwọn ayé. Irú level wo nìyẹn? Wá tí mi bá bá ẹ bẹ̀rẹ̀ sí nǹkan, ó kàn wọ́n máa tẹ̀lé bàṣàbàṣà. Kí ló ṣe náà? Màá tẹ̀ ó bẹ̀ ó ṣẹ́ níyàwó.
Fadafada, kí ni ìṣẹ̀lẹ̀ gan? Ṣé ẹ fẹ́ mọ kéré mi ni? Ẹ fẹ́ mọ bìlọ̀ mi ni? Yíyọ ẹkùn mi tó jọ kọ́ ọ ní ìbẹ̀rù èèyàn kankan. Mo sì ń gbé fún yín ní kẹ́yìn mo gbé fún mi. Bẹ́ẹ̀ bá pọ́nra yín lé, ìwọ́jú yín o, ìfẹ́ peace.
Wàá wojú èmi, ojú tèmi wá jẹ́ gálà tó máa jẹ àbí? Ojú tèmi ò kí ń ṣe gálà o, sànmọ́rí lèmi, mi kì í ṣe gàǹbarí o. Kò mọ̀ pé nínú pọmọpọmọ gálà búkẹ́ èmi yàtọ̀ o láti bí lọ dé anywhere. Wá, mo mọ ẹrú kú tó gíràn o, ó yẹ mo mọ ẹrú kú tó dàbí nìjà tí wọn rí rí o. Màá ní kọ́ bá ibi, màá ní kọ́ ṣe fún ẹ, àwọn tó máa ṣe fún ẹ, wọn ò ní gbowó o. Gbàgbé bó ṣe ń lọ o. Wá, ọmọ ọgbà títí ń bà bọ̀, ó mọ bóyá ń lọ o. Kí ló ṣí ẹ? Èmi farabalà ló fẹ́ bojú ẹ̀ jẹ́. Ó dúró wájú mi, ò dẹ̀ sọ bẹ́ẹ̀ pé ó wà bójú èmi jẹ́ lójú mi.